Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bully èèyàn, bully èèyàn, bully èèyàn bẹ́ẹ̀ kẹ́ òròpó fẹ́ stand. It can't stand here. We don't allow it. We won't allow it. Bọ́ọ̀lù ọ̀ṣẹ́ o máa bully bully l'abroad, o tún máa dé Nàìjíríà, o tún fẹ́ máa Nàìjíríà nígbà tọ́lọ́pọ̀ bàbá wa jà, á máa jà physically fúnra wa nígbà ni ó ní mò ń sọ́ǹta gbangba yìí. You can't come to this country kẹ́ máa bully wa, bully, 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 and bully will stand here and bully will be used threatening everybody up, all up and down. Kò ní work. Tó bá jẹ́ eléyìí ni ìjọba Tinubu máa pariwo ní. Ah, ṣé ìjọba tí mo campaign fún àbí ìjọba tí mo pariwo fún kọ́? Èyàn bully àtúwà wọnú ilé, àtúwà máa tẹ́ á máa torment wa. À ń sọ nǹkan ẹ ṣé kò pọ̀ létí ni? Ṣé ìgan náà ṣe lè jókòó kírun nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ lẹ́ẹ̀kúlé yín? Ṣé ẹ lè gbẹ́rú ẹ̀? À ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ nonsense. Èèyàn ń ṣe nǹkan tí ò da, ọlọ́pàá pè ó tún fi pé kí ni kan ọlọ́pàá fẹ́ ṣe ní Nàìjíríà. Ẹ wá ní wọn ní pariwo, wọ́n máa pariwo, gbogbo TV station, gbogbo radio station ló máa gbé ọ̀ǹtí tó bá yọjú sọ́lọ́pàá tó dẹ̀ lọ dáhùn nǹkan tán ní kọ́ ọlọ́pàá ṣe, tó lọ dáhùn lóògbé nǹkan tó sọ. Àwọn nǹkan tí wọn lè ṣe ní àwọn ìlú bòmíì, àwọn nǹkan táwọn lè ṣe nílùú bòmíì. Ẹ máa wà l'abroad, ẹ máa banish àwọn ọba wa, ẹ máa ṣe. Ẹ wò ọmọ mi tó ṣe bẹ́ẹ̀ de yẹn rí sẹ́rí, ó lọ bá mi òní ọmọ lọ́ba mi. Ẹ wò ọmọ tó yẹ bẹ́ẹ̀ de, ọmọ tó nìràwọ̀ FM sẹ́rí, èmi rè sẹ́rí náà gọ́sàn mi ni. Àwọn ọmọ tèmi náà ṣoríire nílùú yìí, gbogbo àwọn ọmọ tó ń súnmọ́ àwọn máa ṣoríire. Mi ò pé gbogbo ẹni tó ń sọ pé àtọ́rí kò báwo mo fẹ́ kí mo fẹ́ pè fún aláṣẹ kíni, kí ni mo fẹ́ pè fún láti ṣe kíni, for what? Ọmọ mi ni Liz, mi lè pè é, mi kò sí ọ̀nà mo fẹ́ fi ṣe. Ibi gẹrẹjẹ lèèyàn dẹ̀ ń bá gbà. Ọmọ tó bá lé àgbà ni ẹni tó bá láwọn àgbàlagbà la wa tó ní màmá ẹjọ́ kíní kan. Ṣé bí wọn máa sọ báyìí, ó yá, kí ni ìwọ náà fà, kí lẹ fà ni? Tó bá wà lórí pé kírú àwa ẹ jókòó ká ẹ jẹ́ kó máa sọ kó mọ bá ẹ fẹ́ yanjú ẹ̀, that's it. But ibi tẹ́ bọ́ọ̀dẹ ẹ̀ ṣọ́rọ̀ ṣe jókòó lọ́ ti yanjú ni. Ẹ̀yin tẹ́ ti bà nǹkan jẹ́ jìnnà, ẹni tẹ́ ti oríṣiríṣi court cases lẹ ti gbélẹ̀, oríṣiríṣi court cases. Oore ní igun ṣe gan, òun náà ṣẹnu ṣóńpá, ó ń lọ ń bọ̀, ń lọ ṣe ń lọ ń lọ bọ̀ àvà tí ẹ̀jẹ̀ ẹ̀kọ́ mo bá wá torí wo ace pàṣẹ rẹ̀. Ìbá tí ẹ wá bí ẹ kò lọ bá mi sẹ́ bá mi pè pé mi ò rí fọ́tò, mi ò rí fọ́tò, mi mọ bọ́n ṣe ń ṣe o, tàbí kó fi mi tẹ̀ mọ bóyá fẹ́ ṣe. Kí ló dé tó tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ṣé ẹ lè wá fẹ́ káàrí kárí ká dákẹ́? So torí mo ìyọba láyẹn òun náà ṣe ẹ, ẹ̀yin náà lọ́wọ́ mo ṣí àì gbogbo ẹ wò gbogbo ibi tẹ́ ẹ bá ti rí i pé ẹ lè bá mi fún mi ní àwọn nǹkan tó máa jẹ́ kí ọlọ́pàá kó máa tọ́lọ́pàá máa fi ṣiṣẹ́ wọn, ẹ tag mi. Kí ló kàn mí àti nonsense? Kí ló kàn mí àti nonsense? Kán tó sọ̀rọ̀ ní kinní kan kinní kan. Ta ló ń sọ̀rọ̀ when the matter is in court? Ta lè kí nìyẹn mi? Ọ̀rẹ́ ò tiẹ̀ yé mi. Mi mọ nǹkan tí wọ́n mi. Mi mọ matter tó wà ní court. Lọ síbẹ̀ kó lọ yọjú. Ẹ lọ síbẹ̀, ẹ lọ yọjú, ẹ lọ wá jẹ, wá dẹ̀ sọ tiẹ̀, that's all. Ọ̀rọ̀ ọmọ tó kú náà bí ẹ, ẹni tó ṣe kinní náà bí ẹ. Gbogbo wàhálà tó kọ sí àwọn tó ń bẹ̀rẹ̀ kékeré kan, ìwọ fúnra ẹ ló fúnra ẹ wàhálà. Báwo ló ṣe máa sọ pé wanted?
Ẹ máa ti gbé wanted lé ẹ lórí. Wàláì, bí n bá rí ojú ara mi, kí n rójú ara mi ní wanted, wàláì, mo lè dá, má ti dákú, má ti máa rọ́ mi lé mi lórí. Fúnra mi gan ni máa ṣe live ni pé ambulance, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Máa ṣe live, ẹ gbà mí, mo ti ń bọ̀ o, ẹ gbà mí o, ẹ̀yin ọmọ Nàìjíríà mi. Èmi ẹ mọ nǹkan tó ń pè wanted ní ṣá. Wàláì, máa ṣe live ní ẹ gbà mí, because mo believe pé tí n bá jáde, tí n bá máa fi ṣe kinní kan, wo bí àwọn èèyàn tó wà, àwọn àníkàn sí nǹkan, máa wọ̀rí, mo ti bẹ́ẹ̀ pẹ́ nìkan, ẹ máa wọ̀rí, mo ti bẹ́ẹ̀ pẹ́ nìkan, mo ti bẹ́ẹ̀ pẹ́ nìkan, ìyẹn ló ń jókòó dè. Ọmọ tó jẹ́ pé bó ṣe wà yẹn, ó ní ẹnu ẹ̀, ẹnu burúkú ló ní, ẹni lẹ́nu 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 lẹ́nu. Gbogbo àwọn tó jẹ́ professional kìíní ẹ̀, kò sẹ́ni tó súnmọ́ mọ́. Ẹgbẹ́ kìíní, kejì, àwọn ọ̀rẹ́, kò sẹ́ni tó súnmọ́ mọ́. Àwọn tó jọ lọ school, ẹbí wọn léèrè dà. Àwọn ọmọ ìlú wọn, ẹbí wọn, ẹgbẹ́ ìlú, kò sí ní tó jọ bẹ́ẹ̀ mọ́. Ní ti bí tọ̀hún tó ń ṣe gbogbo èèyàn ni ẹ bá rí lọ́dún ìkọlẹ̀ máa rí lọ́dún tó ń bọ̀. Gbogbo yẹn ò tiẹ̀ dẹ̀ wá kàn mí, torí kò kàn mí. Bọ́lá ń ṣe dá ní fọ́bi fọ́run ẹ̀dá burúkú nìyẹn. Ẹ mọ iye ẹni tó ti bá ṣe tó tí ò bá ṣe mọ́ ni, ṣé wàá jẹ́ tuntun fúnrú èmi báyìí ni? Gbogbo àwọn ọmọ oní tíátà kan, ìgbà kan báyìí, àkẹ́ tó rí gbogbo every wo ẹni tí mo fẹ́ mọ̀ pa ni, mo fẹ́ mọ̀ pa ni, ṣé mo fẹ́ mọ̀ pa ni? Wọ́n tó mú wanted o kó èmi, Ọlọ́run má jẹ́ ń rírú ẹ̀, Jésù má jẹ́ ń rírú ẹ̀. Gbogbo àwọn pásítọ̀ mi, gbogbo àwọn aráàlú, gbogbo àwọn èèyàn ló máa tẹ̀, àjọ máa lùlù, àjọ máa dàbùjá ni, kò ń ṣe tìlù, kò ń ṣe tìlù jẹ́ pé kínní o. Wọ́n gbọ́ àjọ máa dọ̀hùn ní ẹgbàá mi, ẹgbàá mi, mo ṣèjọba, ẹ ṣàánú mi, ẹgbàá mi, kí mo ṣe wanted. Live ni máa kéré, ẹgbàá mi o, live, ẹgbàá mi o, mo wà bí torí mo mọ̀ pé tí máa wọ airplane, wọ́n lè mú wọn ta mi, tí wọ́n máa ṣe anything, embarrassment burúkú. Ẹ mọ nǹkan tán ní kéèyàn wanted ni. Ṣé ẹ rò pé náà fi ṣe? Ẹ rò pé tẹ́ntẹ́n ni? Kí Nigeria Police tó declare yàn wanted, wọ́n ti dúró lórí pé kò ní orí tó wà lẹ́, àwọn ò ní gbà. Ó ti fojú wọn gúngi gan nìyẹn. Kí ló ń ṣe yín báyìí náà? Ẹ wá ṣe Nàìjíríà, Nàìjíríà government ṣe kinní kan, kinní kan, Nàìjíríà government, all our police, ẹ jẹ́ ká rely, ẹ yóò rely lè police ọ̀dọ̀ yín. Ṣèbí torí pọ́n ṣe wọ́n wà effective ni. Ẹ fẹ́ káwọn ti wá wà effective, ẹ fẹ́ kọ́ máa fọ́ bọ̀ yìí bọ̀. Tó bá yẹ pé rú ìta àwì, tó bá yẹ pé wọ́n ti wá bá mi kán ní ọlọ́pàá ti lọ gbé ìyá iná, wọ́n ti handcuff sí lọ́wọ́, ẹ̀yin náà post àbí iye oní wig ẹ ti post ẹ pé bẹ́ẹ̀ stylish lẹ fi ń post irú ẹ bẹ́ẹ̀ tẹ nǹkan tá a máa tún ríre o. Èmi náà rí lórí style tẹ máa fi post, èmi náà rí mo ṣe post, èmi ò tẹ máa fẹ́ ṣe nìyẹn. Ọlọ́run ò gbà fún yín nígbà tí o dẹ̀ ń ṣe Lizzy Anjorin, ìgbà tí wọ́n tó bọ́ síta, tó sanwó, tó lọ bá àwọn kí náà ti ń pè kíní Punch tọ́ní kan declare àwọn kan, wọ́n gbé wọn lọ kóòtù, kíní kan kìnìún kóòtù on the 6, on the 6 yẹn, ó máa díjọ́ yẹn, wọ́n máa sọ wípé àwọn ènìyàn ní wá. Àwọn kan wà tẹ́ pé wọ́n ò gbọ́dọ̀ gbọ́rọ̀ ọ̀rọ̀ ìjọba kan má débẹ̀, torí pé wọ́n mọ nǹkan tó ń jẹ́ bẹ̀. Tó òun á ṣe tiẹ̀, àwọn ènìyàn wá ọ̀nà bọ̀, tó bá jọ òun á ṣe tèèyàn, á máa da àwọn èèyàn rúgbó ìbò, á máa dórí wọn ríboríbo. Òun ẹnìyẹn ọmọ Bìrìtìkọ, àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ọmọ ìlú ò gbọ́dọ̀ sọ̀rọ̀, àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó yẹ kí ìjọba tiwa kó tún ní wá lára, kó fọmọ ìlú òyìnbó kó tún wá fi ní wá lára ń bí. Bàbá dẹ̀ yẹjọ́ ọmọ Nàìjíríà kan, bàbá ọmọ Nàìjíríà kan náà ni wá. A máa jọ wọ́n máa sọ, máa dájú, wọ́n máa sọ, máa sọ ní kinní ni. Ṣùgbọ́n ìwọ lè bọ́ ta kó ní kí ẹ fún mi bí tí wọ́ọ̀dù o, ẹ màmá ẹ nìkan ní kẹ́ ẹ bá mi bẹ̀ fún mi bí tí wọ́ọ̀dù kan ló ṣe lórí social media, wá jẹ́ párábà bìsìyà. Fún mi bí tí wọ́ọ̀dù ló ṣe lórí nìkan ló ṣe lórí social media. Ìwọ mọ̀ kó ṣe, ìwọ mọ̀ kó ṣe yàn, ìwọ ló mọ̀ ṣe ò da nfa ò ṣe nìkan kan, ó kàn wà nìyẹn o, ó ṣe yan àbí ibẹ̀ ló máa, ibẹ̀ ni kó lọ jókòó sí. Wo mọ̀ yàn ṣé ó tiẹ̀ ṣẹ̀ rárá, jẹ́jẹ́ ló ń lọ. Lizzy Anjorin ló ṣẹ̀, Àbíkẹ́ Jagaban gan ló ṣẹ̀. Àwọn tó mọ bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ó yẹ kán mọ bó ṣe bẹ̀rẹ̀, ó yẹ kán mọ bó ṣe dọ́dọ̀ Àbíkẹ́, torí Àbíkẹ́ ló ìwọ fúnra ẹ ló lọ bá Àbíkẹ́ tó lọ join team ẹ̀. O join team, o débi team Àbíkẹ́ yẹn náà, o débẹ̀ náà, o fẹ́ ṣe máníjà pàpàǹdodo ni. O fẹ́ ṣe máníjà pàpà, o fẹ́ gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ ń bẹ̀.
Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ni aláti bo síbo ó mọ ohun tó dánwò nù team yẹn náà. Gbogbo ẹ̀ láṣà rìn bẹ́ẹ̀. Ṣé o rò pé mi wá kéré ni? Alẹ́ mi gan ìyá àṣàlẹ̀ fracas, mo mọ gbogbo ẹ̀ pa. Gbogbo everywhere fracas ni mo mọ̀. Bí n ṣe mọ gbogbo ẹ̀, èwo lẹ fẹ́ sọ fún àtàwọ̀ mọ̀ nbẹ yẹn ló fẹ́ máa sọ fáwa ń bìbà yẹn ló fẹ́ máa sọ fáwa ń bí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe, wọ́n máa ṣe, wọ́n máa ṣe ń gè. Wọ́n ti mọ̀ pé àṣe ni àwọn èèyàn owó ẹ̀ tí ẹ̀ lè gbọ́dọ̀ fowó Nàìjíríà kẹfìrà nǹkan rẹ̀. Àwọn ilẹ̀ acquisition, àwọn ilẹ̀ tí ò ṣe kínní, òun ló yẹ kó máa fowó rà kiri. Last king, mo kí yín ó jàre. Èèyàn yìí ẹ máa pe, àwọn máa pe kiri ọlọ́pàá pẹ̀lú mi, ọlọ́pàá pè mí látàbújá, wọ́n invite mi, mi ní lọ bíbà ló lọ́gàn mi ní tọrọ owó mọ́tò pé ẹ gbà mí, ẹ gbà mí. Ọlọ́pàá ń pè mí, ààrẹ ń pè òun díbọ́n ni bí kan ní kí Tinubu ní kó wá ni. Ọlọ́pàá Àbújá kò ń ṣe ọlọ́pàá. Ṣé àmọ́ kọ́ àwọn ọlọ́pàá àti bíbá ìsàlẹ̀ wa máa wò pé kí ni ọlọ́pàá Àbújá, àwọn tó ti bá o ti dé ọ́fíìsì yẹn, orí environment yẹn ò pọ̀ létí ẹ̀, ibẹ̀ yẹn ò pọ̀ létí ẹ̀. Kí ló gbé sáyà tó le tó ẹ láyà bẹ́ẹ̀? Kí ló gbé tẹ̀mí ẹ le tó bẹ́ẹ̀ yẹn? Àwọn ló ń kí ẹ láyà. Àwọn náà sọ pé kò sí wọn o rántí pé tẹ̀mí àwọn ènìyàn bá bọ́ lé ní, níbo ló fẹ́ gbé gbà? Àbó mọ̀ pẹ̀mí àwọn èèyàn lè bò. Àwa mú káwọn èèyàn sọ sórí ẹ náà tó gbàgbára lọ́wọ́ ọwọ́ Abacha tó sùn tí ojúmọ́ ó kú kó sáyìn. Èèyàn kan ò ní kú, ọ̀gá ọlọ́pàá kan ò ní kú. Gbàgbé wèrè, wàláì, ọ̀nà máa ṣiṣẹ́ tó wà lẹ́yìn, wọ́n máa sáyìn, ẹnìkan kan ò ní kú. Àwa gan tá a lẹ jẹ́ tán ní case délẹ̀, èmi gan tí mi ò tiẹ̀ ti bẹ̀rẹ̀ tèmi, nǹkan kan ò ní ṣe mí. Wàláì, ẹ wò, ẹ̀yàn oníṣòro yẹn, ẹ ṣe ìṣòro dáadáa, ẹ ṣe léraléra, ẹ máa ṣe àgbègbà gbogbo yín pátápátá. Mo fọlọ́n búra, tẹ́ ẹ bá rírun tu lára mi, kẹ́ ẹ ní kò sí Jésù àdàbí tí bá bá ń ṣàbòsí. Èmi ò bá ń ṣàbòsí lórí social media yìí. Tó bá ṣe rí ni mo máa ṣe sọ. Wàláì, mo ní confidence yẹn pa. Ẹ fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ, ẹ dórí social media, ẹ fẹ́ pọ̀ ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ lẹ fèsì náà, líìsì lẹ fẹ́ pa náà. Ó kọjá pọ́n lọ́kọ ni. Tó bá jẹ́ pé kí n yẹ kí èrè náà mọ́ náà nìyẹn láti Lẹ́kì padà sí ilé sábẹ́ abẹ́ ilé corridor, kí lè rè gbogbo ẹ̀ náà, gbogbo eré tẹ sá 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 sá, kí lẹ fi mú bọ̀? Kí lẹ fi mú bọ̀? Ìjà underground tẹ̀ ń bára yín jà. Ilé ìwọ lòkè kó lò sàlẹ̀, kémi àwọn kan ń lò sàlẹ̀, àwọn kan ń lòkè. Ilé ìlòkè kí n lò sàlẹ̀, ilé charity, orí yín gbalẹ̀. Àwọn tá lẹ fẹ́ máa mú ṣe kíní bìbà, àwọn ta ni set yín bì. Ẹ wò, ẹ sọ tọrọ bẹ́ẹ̀ bá rò tọrọ sọ, ẹ wá bí para yín sí oní wig sẹ́yìn pé ìsọ̀rọ̀ lè èyí máa fi kinní tẹ bá jẹ́ pé ẹ fẹ́ máa ṣòótọ́ ọ̀rọ̀, kọ́mọ̀ pé ẹ̀ ń ṣòótọ́ ọ̀rọ̀. Ìlú ìtẹ̀sọ yìí is off the way, is off the road ní gbogbo ìtẹ̀sọ yẹn. Ohun tí mo expect kẹ́yìn ọmọ ẹgbẹ́ Ọlọ́run ẹ̀ẹ̀kan, oh my God, ẹ̀yin tẹ́ ẹ bá ṣe é rí àdúrà ohun tó kù ìkù àdúrà ojú rere, èpè lẹ́ ń lọ ṣẹ́ fúnra yín. Gbogbo ìtẹ́yìn lọ ṣe, gbogbo àwọn ọ̀tá ẹ̀, àwọn tí ò fẹ́ kó ṣe ẹ kínní, àwọn tí ò fẹ́ kó ṣe kínní, bóyá ní ilé àwọn ìyá àbí ìdílé bàbá ẹ̀ lẹ́yìn àdírẹ́sì yẹn sí. Tó bá yẹ torí social media, ẹ lọ máa bẹ̀bẹ̀ ojú rere. Ojú rere ni kẹ́ lọ wá. Ẹ máa wá ojú rere ni. Olúwa jẹ́ ojú rere ni, jẹ́ ojú rere ni kẹ́ ẹ máa tọrọ fún gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣẹ̀. Olúwa jẹ́ kán bá a dáríjì. Ìdáríjì ẹ̀ṣẹ̀ ni ọmọ tó yẹ kẹ́ ẹ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún mẹ́sàn-án mẹ́wàá. Ẹ wá tún fi èpè ràn lọ́wọ́. Àdàbí àwọn tí ò ń jẹun, gbogbo ojú àwọn tó ń fún lówó tọ́lọ́n bá wá, wọ́n bá wo generation, wọ́n bá wò wọ́n pé níbo ni owó yẹn ti generate wá, irú owó tó ń fáwọn èèyàn tó fi ń ṣe kinní yẹn. Tó bá jẹ́ real money, tó bá jẹ́ oògùn ẹ̀, tó bá jẹ́ real money, ó ní àwọn àdúrà tẹ̀ ń gbà yẹn, ẹ̀ ń ṣépè fún ni. Èpè lẹ fi ràn, kí ló kàn wá? Èpè ni. Ọmọ tó yẹ kẹ́ ẹ máa tọrọ ojú rere fún, ẹ mọ iye ẹni tọmọ yẹn ti wound lórí social media yìí. Àwọn ẹni tí àwọn ẹ̀dá tí ọmọ yẹn tó ti strip naked. Irú yìí tó post pé ẹni màmá kan lòún ṣẹ̀ mọ̀ wípé òun ṣẹ̀ lérí kínní. Tó bá jẹ́ irú ìjọ tí wọ́n mú yẹn, irú ìjọ tó kọ wanted yẹn, kó jẹ́ irú post yẹn ló post pé ẹjọ́ ẹ̀yin ọmọ ẹgbẹ́ òun, ẹjọ́ ẹ máa bá mi gbà, ẹ máa ṣe prayer fún mi pé kọ́lọ́n kó jẹ́ gbogbo àwọn tó ń ṣẹ̀ kán dáríjì òun.
Ẹ rí pé ọwọ́ àwọn èèyàn àti bọ́gùn. Ẹ bá mi tọrọ pé kán dáríjì mi, ẹ kàn máa bá mi bẹ̀ wọ́n kán dá. Tó bá jẹ́ ẹnìkan ló kọ ní ọjọ́ tí wọ́n kọ wanted sí, àwọn tí ò ní gbé kinní yẹn ló, àwọn tí ò ní gbé ló pọ̀ jù. Ẹ̀yin sọ is paid, ẹ ti mọ̀ pé pay, wọ́n pay Punch, pay Guardian, pay radio station, pay kini. Madamu, ohun tí ọlọ́pàá Nàìjíríà tó ń gbé odidi wanted lè yàn ọlọ́pàá, ṣe rò pé easy ni? Ntọ́lọ́pàá bá ti gẹ́ tó jẹ́ pé wanted, wanted, everybody will trend it. Kí ló ń ṣe yín náà? Everybody ó máa trend. Ó ṣe ohun tó ṣe títí tí ó ní ẹ̀wọ̀n ní Gloria kíní kankan. Wọ́n ní nǹkan tí Aulat tó relocate kó la another country. Ẹ ti gbàgbé Aulat ni, woman Aulat Sule, Aulat tó ń ṣe show, tó ń ṣe bari station Aulat. Ẹ ti gbàgbé woman Aulat yẹn tó máa ń ṣe story show bá wà ọmọ ẹ̀, ó blog ẹ̀. Woman yẹn ò lè ṣe show mọ́. Tó bá níta ló sọ fún yẹn, èmi ọba Elizabeth ló sọ fún mi. Ó blog Aulat Sule, woman Aulat Sule, Aulat tó máa ń ṣe kíní baribration. Woman yẹn relocate kúrò ní London ni. Ó blog woman yẹn, woman yẹn fẹ́, woman yẹn relocate. Woman yẹn ò lè ṣe program yẹn mọ́, kò lè ṣe program yẹn mọ́. Bí ọmọ ìṣe ń ṣiṣẹ́ tiẹ̀ nìyẹn. Madam oníwìgì ẹ̀sìn nígbà tó ń blog Aulat, ta lọmọ ìblog tí ò dúró tì, tí ò bá jẹ́ pé èmi rugged bámbám, tí ò bá jẹ́ pé ọmọ Liz yẹn rugged, tí ò bá jẹ́ pé ọmọ Liz yẹn rugged, wọ́n fẹ́ ọmọ yẹn tẹ́ bá rí Liz, wọ́n fẹ́ pa ọ̀tá ẹ̀ ni, ẹ̀ rí ni. Ó tún máa àní tẹ́ bá fẹ́ wò ẹ wò, ẹ lọ wo orí Ọbańlá Elizabeth, many videos ni mo post ibẹ̀, ẹ lọ wo bẹ̀, ó wà ń bẹ̀. Èmi ò hide feelings tèmi fún yàn. Kó o tó sọ fún mi pé èèyàn kan, kó o tó bú mi, kó o tó sọ ká wíwá yẹn bá wíwá yẹn sẹ̀rẹ̀ ìyá, èmi náà máa mọ̀ proof tèmi síta. Mi ì fẹ́, mi kàn ní post ẹ̀ pẹ̀lú nítorí pé màá sọ pé bóyá bí copyright. This is the lady o. Mi ò ní fẹ́ eléyìí o, post yìí o. Ẹ lọ wo orí kínní, ẹ lọ wo orí Láyọ̀ Àrísọ́bọ̀. Ọmọ ìfúnra rẹ̀ ó ń re, ó post fúnra rẹ̀, ló post òhù ara ẹ̀ bíbà fúnra rẹ̀ lórí show ẹ̀, lórí show ẹ̀ ló post ìhòòhò rẹ̀, lórí show ẹ̀ ló ti post ìhòòhò rẹ̀. Lónìí ẹ jẹ́ kí n post ẹ̀ fún yín kẹ́ ẹ lè rí dáadáa. Fúnra rẹ̀ ló post ẹ̀. Ọmọ tó post ìhòòhò rẹ̀, ohun ẹ̀ ṣàwà bẹ̀, kò yẹ kọ́kàn mú ohun ẹ̀ nìyẹn. Ìgbà yẹn ló ń ṣe kíní kan mirror, the mirror ló máa fi ṣe kíní gbà yẹn. Kíní mirror ẹ̀ tó máa ń lò yẹn, nǹkan náà òun ló lò, symbol ẹ̀ ló lò. Ìgbà kan àrùn ojú ẹ̀, ìgbà tó ti ń ṣe show táàkì rójú ẹ̀, tó jẹ́ pé audio nìkan ló ń ṣe, làwa kan ti mọ̀ kẹ́ ẹ kórí burúkú kú òbí. Ìjọ tó máa gbé ojú jáde, èmi wà ní àwọn tó fún ní kinní pé ó yá, máa gbé ojú ẹ̀ jáde, kò sí nǹkan kan, máa fine. Kó tó di pé ó lọ wá àwọn orí fítà oríṣiríṣi. Ẹ lọ wo first video ẹ lórí social media. Ó ṣe fídíò báyìí, ó ṣe kan báyìí, ó dorí kámẹ́rà kan rẹ̀ báyìí. Ṣe pé bẹ́ẹ̀ náà ti rí ibi tó ti rí gangan, wọ́n gbé ojú ibi tó rí ẹ̀ ti tóbi tí gbogbo nǹkan bẹ́ẹ̀ náà ti gbé jáde náà. Ó ń ṣe audio, by mistake ó lọ ṣe kinní síra ẹ̀, ó lọ turn kámẹ́rà síra ẹ̀. Kí ló fi ń pè ní ìyá odó? Ṣe bó níbi ọmọ yìí, tẹ́ bá mọ ohun tó ṣe lórí social media yìí, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, most of ẹ̀yin tẹ́ bá ní integrity, tí mo dàn pé tó ń tẹ́ tó ní integrity ní iye òpó òun tó máa tẹ́ ẹ máa jẹ́ àti tẹ́ ẹ máa jẹ òjẹ́ ẹgbọ́n. Ibi ló ti ń sọ fọlọ́pàá pé ọlọ́pàá ń gbèrè ó lọ́wọ́ òun. Ṣé ó wà bẹ́ẹ̀? Ó wà lórí social media, ó wà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wo fídíò yìí náà, ẹni yìí ṣe pé èpè burúkú ló ń ṣẹ́ náà ń ṣẹ́ fún náà gan wọn, bóyá gan àbí bóyá ó ń gbọ́ bẹ́ẹ̀gùn lé lórí ń bí ni. Mélòó la fẹ́ kà lórí social media? Ṣèbí fídíò yìí, ìyá àbèjì ẹ̀rí tó ń pariwo ń bí, tó ní kó fòun lẹ̀. Ó ní eléyìí, ẹ lè gbóhùn eléyìí torí kíní ẹ wò ó ní. Mò ń bọ̀.
Dọ̀kásì, fi mí lẹ̀ o, kọ́ mọ́ gbèpè ọmọlúàbí o.
Ṣé ẹ gbọ́?
Ó rèé. Gbogbo nísìnyí, lẹ́yìn táwọn ẹni tó bá ti wá rí wọn báyìí, ó máa change gbogbo máa ṣé báwọn ẹni ló ṣe ṣó ìtọ́ni kó fa Ọlọ́run lẹ̀. Wọ́n á gba nǹkan púpúpúpúpúpúpú, ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ kó kọ́gbọ́n, Ọlọ́run tó fẹ́ kó kọ́gbọ́n ló jẹ́ kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, because Ọlọ́run ò gbogbo nǹkan tó ń ṣe tọ́lọ́run bá lọ́wọ́ sí wọn, obìnrin, ọmọbìnrin yóò lè kú. O ti máa ń láì kó máa ṣe wọ́n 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 nǹkan tí ò ń ṣe tiẹ̀ jù. O fẹ́ gbé olórí olórí olórin Àbíkẹ́ Jagabanu, ibi tó bá rìn sí ibẹ̀ ló fẹ́ rìn sí. Ibi tí o bá rí pé ẹnìkan rìn sí ló fẹ́ rìn sí. Tọ́ bá náà joyè kan wà ló fẹ́ jẹ́ ìtọ́jú yẹn lọ. Tọ́ bá náà ṣe kan wà ló fẹ́ ṣe jù wọ́n lọ. O kàn wá sí social media, wá ṣe pepper dem. Ó ṣe títí tí nfa mo ṣe ìgbà ni. Ó ṣe títí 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 mi ò olórin tí mo tún lò on the second tèmi lò lọ́ndì second, olórin mi yẹn ó wà kàn báyìí, òun ló lò ó yẹ tó ṣe. Ibi tọ́nà tí wàá fẹ́ mú ẹ tọ́nà tí ṣé orí jẹ́ ẹ̀jọ̀, ṣé orí jẹ́ olórin mi jó, ìyẹn ló máa fi mọ̀ pọ̀ bá ń lé Elizabeth Anjọ̀nú ni. Tèmi yàtọ̀, tèmi máa sọ don't near me. Tó bá ti kan tèmi, ó yẹ kó máa fura, ó fura ní. Tó bá kan tèmi, yẹ kó máa fura. Ó táwọn tó kù ó lè ṣe kó mú jẹ. Òpó lórí mi, òpó lórí mi, ó ijó bóyè bẹ́ẹ̀ sì, ó lè rí jó ẹ̀ jó, ó lè fi fọkànbalẹ̀ jó bóyè bẹ́ẹ̀ olórin gbogbo àwọn tó kù ojú ò fi wọ́n pẹ́pẹ́. Bóyè bẹ́ẹ̀ sì ló pè ilé ògbọ́nù ògbà olórin mi tí mo lò lọ́ndì first Jan December January, òun ló tún lọ wá owó àkànṣá rẹ. Tó bá wá ṣe òwá ní òò forúkọ ẹ gbà eléré yẹn, orúkọ ẹlòmíì ló fi gbà á, orúkọ ẹlòmíì ló fi gbà á. Ìyẹn yà gbowó lọ́wọ́ yín dáadáa. Àbọ̀mọ̀ kò nílùú mi ni, ó nílùú mi ni. Ó mọ̀ pé dádì ló máa ń pọkọ mi, mọ́mì ló máa ń pè mí. Tó bá máa jẹ Nàìjíríà, ó máa mọ ibi tó máa jẹ sí ni. Kò síbi tó máa dé táwọn èèyàn gangan ò ní, tí wọn ò ní mọ̀ pé àwọn yìí tán ti ní mọ̀ pé àwọn èèyàn. Ọmọ kan wá kọrin ní church wa ń jọ Sunday, ọmọ yẹn ẹni jọ Saturday, bóyá nǹkan ìkan wà lẹ́yìn tó ń kí mi, pásọ̀ mi, pásọ̀ wa ń ṣẹ̀dí, pásọ̀ mi, màmá bá láì túmọ̀ eléyìí náà, mo ní à lọ́mọ yẹn, ọ̀yà wa ń bá wọn sọ pé àdádì àwọn ìyá wa nìyẹn. Àwọn míì gan tí mi ò sún mọ́ wọn mọ̀ immediately, torí pé Lizzy Anjorin sọ pé Òṣùpá ń bọ̀ wá play fún ibi oyè òun báyìí, ó cross, ó tún lọ bóṣùpá ni. Tó o bá wá rí wọn tán, wàá wá ṣe, wàá wá make sure pé o ṣe bẹ̀yẹn débi tó yẹ pé ẹni yẹn ni tó mọ̀ tẹ́lẹ̀ báyìí, wọ́n á dọ̀tà, wọ́n á ta tà wọ́n á ti ata àtọ́jú. Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Owó ààfin òde palace ọba Ọọ̀ni of Ifẹ̀ náà, bó ṣe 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 nìyẹn. Ó ṣáà ní bó ṣe dán palace Ọọ̀ni of Ifẹ̀. Kábíyèsí, ṣé ẹ rí ẹni tó wà ní palace yín tó ń da, tó ń kúrú, tó ń ga? Ó tiẹ̀ gbọ́ pé ẹ ti lé kó nǹkan tà sí, ó dáa bẹ́ẹ̀. Ẹ lé kó nǹkan tà sí. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ máa súnmọ́ yín. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn ìkàbẹ̀dá bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ yẹ kó máa súnmọ́ yín. Tẹ bá ń jẹ́ káwọn èèyàn tó jẹ́ pé wọn ẹnu wọn ò bọ́ ẹlẹ́nu bótóbótó bótóbótó, tó ń ṣe bótóbótó, gbogbo ọ̀rọ̀ ayé yín náà máa gbé síta. Mo ní rádaràda ẹ̀dá. Ìgbà tẹ kábíyèsí, ìgbà tẹ ti gbàlẹ̀ kéwìyè lọ́wọ́ ẹ̀yìn gbogbo ẹni bàbá ti dá padà fún. Àbúrò pé mi ò gbọ́ pọ́n gbàlẹ̀ kéwìyè lọ́wọ́, wọ́n gbàlẹ̀ kéwìyè lọ́wọ́ ẹ̀, wọ́n gbà wọ́n ní kó dá sínú gbá kó tó bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀ kiri. Gbogbo ẹ̀ lèmi mọ̀, èmi kàn máa ń ṣe bí ẹni tí ò rí nǹkan kan ni. Ìgbà yẹn gan ni kábíyèsí ò bá sì má dálẹ̀ kẹ́ padà fún ẹ. Àwọn ìkà, àwọn ṣekúṣẹyẹ báàlù jẹ́. Ẹ̀yin olórí láàfin, olórí ọba Ọọ̀ni of Ifẹ̀, ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò nìyẹn? Ẹ fẹ́ yẹ kán ba ilé yín jẹ́, ilé tí yín nìyẹn. Ẹ̀yin gangan ni ìyàwó ọba. Ẹ máa yẹ káwọn kan kan wá ba ilé yín jẹ́, ẹ máa yẹ kán wá ba palace jẹ́ fún yín. Tẹ bá ti wò gbogbo àwọn tó wọ palace yẹn, gbogbo àwọn tí kábíyèsí fi joyè àtàwọn èèyàn tó wọ palace, ẹ bá ti pa àwọn èèyàn rádaràda ni wọ́n, ẹ lé wọn dànù, ẹ lé wọn dànù. Àwọn oníkébékébé, kébékébé, kébékébé náà ń ṣe kiri, kébékébé náà ń ṣe kiri.
Àwa mọ̀ wọn, adá wọn mọ̀, akọ̀nfàmá ni òun mò ń gbá fún yín títì. Mi ò gbá títì, mi ò gbá bọ́ọ̀sì, mi ò gbá kọ́nà. Kébékébé oníkébékébé, dalérú dalérú ni ẹlẹ́dá tí ẹni tí mò ń sọ yẹn. Dalérú dalérú, ó lè da gbogbo òlúrú níbi àwọn náà bínú ìka ìka bàtẹnijẹ́. Ẹ wo ẹ̀yin èèyàn. Tábà tiẹ̀ máa sọ̀rọ̀, tí ògbọ́n máa sọ̀rọ̀, tá máa sọ̀rọ̀, á máa sọ̀rọ̀, á máa ṣe kíní, tá máa sọ̀rọ̀, tá máa ṣe kíní. Ajá àwọn olè, ajá àwọn olè, ajá àwọn highway robber, ajá highway robber, àwọn tó ń jí, tó ń yí ìwé, tó ń jí owó ìjọba, tó ń ta ticket ìjọba, tó ń jí owó. Ajá àwọn olè, àwọn ẹ̀dá rádaràda. Ọwọ́ ẹ̀ tí mo tẹ̀ rí inú eléyìí, wàláì máa fojú ẹ̀ rí ṣege. Mo ti ń pa ẹ̀ tipẹ́tipẹ́, tí mo ti ń pa ẹ̀ tipẹ́tipẹ́ lórí eléyìí, máa fojú ẹ̀ rí ṣege. Àwọn ta ló fẹ́ máa ṣe kinní sí? Àwọn tó bá ń wá orí burúkú dọ́dọ̀ ẹ̀, tó ń wá connection dọ́dọ̀ ẹ̀ ni kò kó orí burúkú ẹ̀ kó nílẹ̀ bíbá, kó yé bàlújẹ́ kiri lẹ̀. Ó lè, ó lè, olójú kòkòrò, ó lè, aláìnítẹ́lọ́rùn. Àfi kó máa bà nǹkan jẹ́, kó máa bà nǹkan jẹ́, kó máa rí àwọn èèyàn kan fẹ́ ṣe nǹkan re, kó débẹ̀ kó fẹ́ bàjẹ́. You want to be everywhere. O fẹ́ máa control everybody. O ò dẹ̀ ní, you don't have that power, you don't have that strength. O ò ní agbára tó fi ń control. Dalérú dalérú ni ẹ ò tó ní ẹ̀gàn débi tó fẹ́ tòlù. Orí ẹ dàrú dànù, àbò ń ṣi èrè. Ìyí tó ń gbé bọ̀ yẹn, ìwọ tó ń gbé wọn kiri, wo ìwọ gan mọ̀ pé gbogbo oṣù mọ̀. Èmi ò ní ìdá tí wá sórí ẹ̀ sórí mi, ọwọ́ mi báyìí ló wà, ọwọ́ mi ni sórí ẹ wà. Wàláì máa tẹ̀ sórí ẹ̀ gidi, máa tẹ̀ síta tí ò sí ohun tó fẹ́ ṣẹlẹ̀. Àbò ń ṣi èrè. Wàá máa mú gbogbo kan máa dàrú. You want everybody to be under your this thing. Ìgbà tí mo rí gbogbo kẹ́ mo ṣàpá, ah, okay, olòṣì. Gbogbo èèyàn ló fẹ́ kọ́ wá Sunday. Gbogbo àwọn tó kó ní dọ́tí wọn tó kó sábẹ́ ẹ̀, mélòó ni wọ́n? Mélòó ló ṣe láàánú nu wọn? Mélòó ló ṣe láàánú nu wọn? Gbogbo wọn báyé gbogbo ọmọ yẹn jẹ́ ni. Mélòó ló ṣe láàánú nu wọn? Ìwọ ló ń ṣe mí, òun gbà mí, ó máa tún ìwọ náà ló máa báyé wọn jẹ́. Tọ́ bá wá sọ, ìwọ ló máa ó dẹ̀ lówó kan tó máa fún wọn. Àwọn kọkọrọ gún olè gbà lọ́wọ́ àṣà, gbà lọ́wọ́ àwòdì, ń tó máa jẹ́ lọ́wọ́ wọn ló ń wá. Bring it on. Wo máa tẹ̀ ẹ̀mí abẹ, orí ẹ̀ bàjẹ́ dànù. Ìwọ ìka ẹ̀dá yìí, olè, olè, olè tó fowó olówó kọ́rọ̀ jọ, tó fowó òlù kọ́rọ̀ jọ, olè. Tó máa ń polówó, ó yẹ kí wọ́n tẹ̀ owó òlò ni. Ìwọ tó ní integrity, olè, olè yíwèé yíwèé, aṣièrè, orí ẹ bàjẹ́. Gbogbo olè owó ìjọba tó jí, tó jí, tó jí. Kẹ́mi àtẹ́jọ bẹ̀rẹ̀, jẹ́ kájọ bẹ̀rẹ̀, a máa bẹ̀rẹ̀ lórí wo. Jẹ́ kí EFCC wá kánjọ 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 ṣẹ́ẹ̀kì mi àti ẹ, wọ́n wò wá dáadáa. Olè, olè burúkú rí ẹ.